Eh, ó ti pẹ́, ó ti pẹ́. You don tey. Ó ti pẹ́ gan, I think I lost my storybook. Steady contemplating, maybe somehow no be true. Tell me where man for learn, if life e no be school. And if I reach out to you, ṣé you no go call me fool? Láyé tí mo wà, e no funny o. And if you sacrifice, don't be sorry o. Ṣé bọ́lúwa yìí náà ló ń ṣọ́ mi? Àwọn tèmi mọ̀wé gan, no be darling. Àlejò gidi bíre wá mi wálé. Ẹrú mi yá tó dọ̀ bàbá mi gbádé. One day I be okay, I be steady balling. Tí n bá tún ra àwọn fans mi, mo máa bọ́ chain. Àlejò gidi bíre wá mi wálé. Ẹrú mi yá tó dọ̀ bàbá mi gbádé. One day I be okay, I be steady balling. Tí n bá tún ra àwọn fans mi, mo máa bọ́ chain. Such a revelation. We thank God for consideration. Such a revelation, revele, revele, revelation. I been sitting out, I be watching. Never make change to my calling. Don't pick up, no tick up when I come through, I be storming. Yeah. Such a revelation. Revelation. I be sitting out, I be watching. Never make change to my calling. Don't pick up, no tick up when I come through, I be storming. Yeah. Such a revelation. Revelation. Áńgẹ́lì tó ń pèrè bí mo ṣe ń gbàdúrà bá mi ṣàmì sí i. Tíre bá wà lẹ́gbẹ̀ẹ́ mi tí mi ò mọ̀ níṣẹ́ ni kò fà mí sí i. Tí n bá tí ní tẹ́lẹ̀ gan, ṣèbí jọ́ kan máṣíìnì mi ò fẹ́ dábẹ́ tó ṣẹ̀jẹ̀ ìyàtọ̀ tó tún ní kó mu gàrí sí i. I've been writing bars since when I dey my pop's house. Disturbing everybody, then go dey tell me make I stop shout. Mo ti kọ́ ṣe bábàrì, many times they owe me salary. Till music found me, other talent be like they get dumb scout. Mastermind, ṣé mo fi rosé ṣe mentor? Don see so many shit, ṣe bóun ló mú mi bẹ́ẹ̀ tọ̀. No go dey wait for help, shit is messed up. Wọ́n ti yọ staircase industry gbàgbọ́ ni wàá fi step up. Stay above the water, talent yẹn ò gbọ́dọ̀ sink o. Kó má lọ dojì yòṣì bíi ti a máa keep o. A máa keep keep ẹ wá ṣẹ́ǹtà bẹ́tì ni. Even tẹ bá sọ ó tún ti gan ẹ lè dílé destiny. Yeah.
Genesis did it.
Even where they thought they had me, you gotta find out they got nothing, bro. Said 105 Entertainment. Bullets. Eric.
It's Chili
on the mix.